Wa tó lé, ojú wa tó kó.
Bàbá mi Olúgbọ́n, fún ọjọ́ bí wọn tó ń ṣe lénìí nípínlẹ̀ Ọ̀yọ́. Kábíyèsí, ẹ̀mí ó gùn, àbí apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, ìfọ̀kànbalẹ̀, ẹ lè mọ sàárè ọmọ, ẹ gùn lẹ́mìí, ẹ pẹ̀pẹ́ lu one and something years. Màá fẹ́ fi opportunity yìí láti fi advice bàbá mi. Ẹnu mi ò gbà á láti fi kí n sọ pé mo fẹ́ advice yìí bọ̀, mo kàn fẹ́ fi opportunity. Kábíyèsí, kádọ́pẹ́ lórí, ẹ má bínú sí mi o. Mo kàn fẹ́ fi opportunity yẹn ṣàlàyé ni pé èmi ò ní fẹ́ kí ẹ tẹ̀lé àwọn ọba tí wọ́n fi àwọn tí ò yẹ kí wọ́n fi joyè nílẹ̀ Yorùbá, tí wọ́n fi wọ́n joyè. Wọ́n ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, àwọn tó ń fi yẹn joyè tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí ò yẹ kí wọ́n fi joyè, wọ́n fi wọ́n joyè. So kábíyèsí, ẹ̀mí yóò gbé ẹsọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bá wa gbà wọ́n ní mẹ́ràn ìmọ̀ràn, àbí kí ni Yorùbá ń pè é? Ẹ bá wa gbà wọ́n bàbá wa yẹn nímọ̀ràn pé ohun tó ń ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, torí pé tí àwọn ọmọ Yorùbá bá bínú, yóò le díẹ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí ẹ̀kẹ́ fi joyè, tẹ́ fi joyè, bàbá wa, bàbá Olúgbọ́n, ẹlẹ́sọjọ́ ìbílẹ̀ nìyẹn. Ẹ bá wa fọ opportunity yẹn advice wọn pé kán stop, kó dáa. Gbogbo kékeré, èmi Sunday ọmọ Adéyẹmọ o, àtàwọn tí ń tẹ̀lé mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation, no going back ni o. Bẹ́ẹ̀ni kẹ́ bá ń sọ wúruwúru kan, kan ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yìí ni o. Yorùbá Nation làwa gbé, àwa fẹ́ kú lóko ẹrú, torí pé ohun tí Ọlọ́run jogún fún àwa ní orílẹ̀ wa, ó tó wa jẹ, ó tó wa sí orílẹ̀-èdè wa. So mo kí bàbá wa, adẹ̀fẹ́ kẹ́yìn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí wa, bàbá wa kábíyèsí, gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá pátápátá, mo fẹ́ kẹ́ ẹ fi àsìkò yìí kẹ́ ẹ pe meeting, kẹ́ ẹ kóra yín jọ. Ẹ̀yin náà ẹ̀rí bí wọ́n ṣe ń pa á lọ́tún, ń pa á lọ́sì, ẹ̀rí pé kò dáa. Afẹ́ kẹ́ ẹ kóra yín jọ, kẹ́ ẹ tì wá lẹ́yìn bí ìgbà ẹ̀kẹ́ sí fọwọ́ tilé. Ọlọ́run jẹ́ mi ogun. Kábíyèsí, ẹ̀kọ́ ọjọ́ bí èmi ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yorùbá Nation yẹn, no going back ni. Ẹ̀sìn sà.
Thank you.